Ògo ni fún Olúwa. Mo tún sọ lẹ́ẹ̀kan sí wípé ògo ni fún orúkọ Olúwa. Ọ̀tá ṣe tí wọ́n ní wọ́n ṣe tọ́lọ́run ọba, àwa la máa borí. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, àwa la máa borí. Ṣé kò sórin yẹn bẹ̀yẹn mọ́ ni? Ó yá, bá mi bá mi bá mi. Orin yẹn náà la máa fi padà wọlé.
Àtiwọ́ tó ń daṣọ ẹ̀sìn bóra, ìwọ táyé ń pè ní bùrọ̀dá sister tó sì ń panilẹ́kún jayé. Ṣé àlà lọ́lọ́run rẹ kò jẹ́ kókó ìjà Jésù yìí ló ti mọ Ọlọ́run, a ò tún ṣàtúnwé àsánmọ́.
Ọbabìnrin ọbabìnrin àgbáyé Ọbabìnrin àgbáyé kú.
Olùdáyé ṣiṣẹ́ ìgbàlà lọ́wọ́.
Àwọn ọlọ́pàá, àwọn sójà,
Ó lọ́lọ́run mímọ́ gbogbo
wọ́n fa àgbò lọ síbi òkú ẹ̀.
tó ń sọ lọ́rùn mi sì mọ̀ ayé ẹ̀ ṣọ́ra.
Ẹni bá ti flag eléyìí, ogun Ọlọ́run ẹ flag ayé ẹ̀ kílẹ̀ tó mọ́. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ orin yẹn díẹ̀ kí n tó bẹ̀rẹ̀ program alẹ́ yìí. Gbogbo ẹran àtewé tọ́lọ́ ń dá lílo wa ni, kì í ṣe bíi tèèyàn. Èmi ni Ògo Adúláwọ̀, ẹ káàbọ̀. Olùkọ́ àgbà, ẹ káàbọ̀. Ẹ̀yin bàbá, ó ti ẹ̀dá ọkùnrin ló kọ́kọ́ wọlé lọ́tẹ̀ yìí. Ṣọ́ máa rí wa flag? Ọkùnrin ló kọ́kọ́ wọlé báyìí o, kò yẹ kó rí wa flag mọ́ o.
Bàbá òun fọmọ rẹ̀ ṣẹ́ṣó ẹ fura. Olórí tó yẹ kó jà fẹ́ ìtọ́.
Abiodun Dẹ̀yìnbọ̀, I cite you, you will not fall, sir.
Àjèjì ṣe tán wọ́n ṣe tán sọmọ bàbí ẹrú.
Àwa Yorùbá ní ìran aládé, wọ́n fẹ́ máa ṣe wá bí ẹrú. Ọlọ́run ò ní gbà fún wọn. Adélérè Wàsíù mú kí n sà.
Ará, ẹ wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Ojú olùdáyé máa ń kẹjọ dání.
Ara àwọn orin tá a ṣe fún Yorùbá Nation nìyẹn.
Torí pé Elédùwà ṣẹ̀dá ènìyàn.
Kò ń ṣe ká máa búyàn, kò ń ṣe ká máa béèbú nìkan ni kọ́ mọ̀ wá sí.
Inú Olúwa sì bàjẹ́.
Ẹ jẹ́ kó mọ̀ wá pẹ̀lú iṣẹ́ rere, ẹ̀yin Yorùbá Nation. Adéyínká Adédìran, you are highly welcome, sir.
Fara níní. Ẹ wòran àjèjì láàfin wọ́n ṣe bí ọba. Àwọn ìran ẹrú
Olùkọ́ àgbà láwọn láìkò orin yín o.
ọba bí ẹrú.
Wọ́n ní thank you, sir, bàbá olùkọ́ àgbà.
Ọ̀run yàbọ̀ yé o, ọ̀run yàbọ̀. Aráyé ni kì í ṣèjọ ẹnìkan ṣó.
Gbogbo ẹranko pátá,
Àmọ́ bọ́run bá yá dé, níbo láyé fẹ́ sá?
Ọlọ́run dá wọn fún lílò tàbí fún jíjẹ.
Ọmọ ẹ̀dá ẹ̀ṣọ́.
Ẹ wo orí ọ̀wàwà. Ẹ wo orí ọ̀wàwà.
Ọ̀tá ilẹ̀ Yorùbá wọn yìí ò sí mọ́.
Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ò sinmi, ọmọ Yorùbá má sùn.
Ìfipápànìyàn lórí ilẹ̀ wa wọn yìí ò dáa. Ilẹ̀ Yorùbá yìí lọ́wọ́.
Wow, wọ́n ní the lady voice is something else. Èmi ni ògo ìmọ́lẹ̀. Ẹ jẹ́ ń jẹ́ kẹ́ gbọ́ kí n tó sọ̀rọ̀ díẹ̀ sí. Láti fẹ́ ọ ju ohun gbogbo lọ, torí ayé yìí lọ.
Ní kùtùkùtù la képe Ọlọ́run ọba jọ̀wọ́. Bàbá jọ̀wọ́ ṣàforíjì wa.
Ẹ má jẹ́ kó tún flag eléyìí o.
Dákun ṣíjú olè kó ṣàánú ìran Yorùbá.
Wọ́n tún ti ń bá kan bọ̀, ẹ má jẹ́ flag ẹ o.
Ọ̀rẹ́ òní nínú ayé.
Kí ló dé Yorùbá, ọ̀rẹ́ òní máa ń dọ̀tá lọ́la?
Ó máa jọ́tọ̀ lọ́la. Ṣùgbọ́n ìwọ kì í ṣe ènìyàn. Ìwọ
Yóò fi já mi kulẹ̀.
Bàbá mi mo jọ̀wọ́.
Ọlákànmí Jeremiah, ẹ̀yin náà ti wọlé, ẹ káàbọ̀. Àní kí làwọn ọlọ́pàá òyìnbó, kí ló ń fi ẹran àgbò ṣe pẹ̀lú yúnífọ́ọ̀mù lọ́rùn? Yorùbá, ẹ ti jẹ́ ọ̀pá yín, ẹ má kú o, ẹ dìde ńlẹ̀, ẹ tara gìrì. Ọbáyọmí Alimi Hasan, ẹ káàbọ̀. Alimi Hakeem, sorry. Ògo yín ò ní wọ̀kùn.
Jọ̀wọ́ gbà wá lọ́wọ́ ọ̀dà.
Gbogbo culture wa lọ́kó lọ.
Àwọn ẹni bí kó má padà ṣe mọ́ wa lára.
Ó wá lọ fi packaging gbé. Ọbákànmí Jeremiah, ọ̀rọ̀ alẹ́ yìí ó kan gbogbo wa. Ẹ jọ, ẹ ṣí àkíní dáadáa, ẹ bá mi ṣí ẹ.
Gbogbo adúláwọ̀ á wọlé. Yorùbá nation ló máa dúró. Gbogbo wa ṣe bí ṣe kà á mọ̀ ṣe kà ayé ẹ jáwọ́. Ẹ tọwọ́ ìbí bọlẹ̀ o. Ẹ má gbàgbé dídé Olúwa bíbí ti sólè lóru ni.
Mo máa tú àṣírí nǹkan mẹ́ta kan tí kì í jẹ́ kádùúrà ó gbà lálẹ́ yìí. Màmá Bọ́lájí Álímì, Màmá Anì Bọ́lájí.
Kí ló dé tẹ padà fọ̀fẹ́ gúnra pa? Ee, Yorùbá nation máa dúró. Ogun Fúlàní àwọlẹ̀ pátákó kọ́mọ Yorùbá lókè òkun oníṣẹ́rú mọ́, ẹ máa padà délé bí.
Ẹ ò kì í ṣerú.
Tá máa ń jà ó ilé.
Sámáńjà ilé yá má ṣàlẹ̀ jẹ́ mọ́.
Má padà ṣàlẹ̀ jẹ́. Oko adúláwọ̀ ti dé. Ó yá jígìrì ọmọ Yorùbá, ìwọ ni mọ̀lẹ́ tó ń wí.
Màmá ní Bọ́lájí, ẹ bá mi ṣíà ẹ, ẹ bá mi ṣíà program yìí. Ọlákànmí Jeremiah, ẹ bá mi ṣíà ẹ dáadáa, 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 ẹ jọ̀ọ́. Tẹ́ ẹ bá ti rí ṣíà, ọ máa ń flag ẹ. Mi ò mọ ẹni tó ń tẹ like, tó ń tẹ love yẹn, ṣùgbọ́n lágbára Ọlọ́run, ibi tẹ́ ẹ fọkàn sí, ibi tẹ́ ẹ ò fọkàn sí, ire òjijì á wá yín kàn.
Jésù yìí ló ti mọ̀ lọ́mọ lọ́rùn, a ò tún ṣàtúnṣe.
Àwọn tó mú ẹ̀sìn wá fún wa, olórí wọn kú, wọ́n wá fa àgbò dání láàrin àwọn ọlọ́pàá tó wá ṣe last respect.
Ó lọ́lọ́run mímọ́ gbogbo ẹni sìn òun gbogbo.
Ṣé àgbò náà máa ń ṣe last respect ni? Abíọ́lá Oyèbádé, ẹ ní ṣubú dànù. Mo gbà á ládùúà, gbogbo ọkàn tó rí broadcast alẹ́ yìí gbọ́, ẹ ò ní gbénú òkùnkùn. Gbogbo ọkàn tó gbọ́ broadcast alẹ́ yìí, ẹ ò ní ṣubú. Gbogbo ọkàn tó gbọ́ broadcast alẹ́ yìí, ayé ò ní lò yín mọ́gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ like, tẹ́ ń tẹ share, lágbára Ọlọ́run, ẹ ò ní jábọ́ o, ẹ ò ní wálẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yóò pọ̀, but kí n tó bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ ta lẹ́yìn, ṣé gbogbo yín lẹ ti rí fídíò ayáàfin wòlíì? Ẹ kalẹ́, akin àrọ́wọ́ tiyín náà, ẹ ṣé. Ṣé gbogbo yín lẹ ti rí fídíò bó ṣe sin ìkú ìyá yẹn? Ìgbà tí wọ́n fẹ́ lọ pay last respect, àwọn ọlọ́pàá, èmi ò rí ibi tí ajá ni mo mọ̀ tọ́lọ́pàá máa ń mú dání tó bá dẹ̀ fẹ́ lọ sí irú bí ìsìnkú, wọn kì í lo ajá, wọn kì í lo ẹranko. Kí ló wá dé tí wọ́n fi mú àgbò oníwo gàgàrà tí wọ́n mú dání? Mo fẹ́ ká jí ni o, ọmọ Yorùbá. Màá sọ nǹkan mẹ́ta kan lálẹ́ yìí tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ wa, tí àdúrà wa kì í fi sábà gbà. Mo fẹ́ sọ nǹkan mẹ́ta kan lálẹ́ yìí tí ọ̀pọ̀lọpọ̀ wa, àdúrà wa kì í fi sábà gbà. Number one, ignorance. Ó níbi tí mò ń bọ̀rọ̀ mi lọ lé ní o. Ọbabìnrin number one, ọbabìnrin àgbáyé, ó kú sí ìyàlẹ́nu, wọ́n dẹ̀ mú ẹran, wọ́n mú ẹran dání. Àwọn ọlọ́pàá, wọn ò tiẹ̀ tíjú. Àwọn tó wá ń ṣọ́ wa nìyí o, tọ́níṣà ń ṣe Christianity. Àwọn tó wá ń ṣọ́ wa rèé o, tọ́níṣà ń ṣe Islam. Ìgbà tó lórí wọn kú, èmi fẹ́ kẹ́ mọ ìdìdí kan lálẹ́ yìí láàárín àwọn ọmọ Yorùbá tàbí akíkanjú ènìyàn nílé ayé, tí wọ́n bá ti dára wọn mọ̀, tó bá ti kúrò láyé, ẹ gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ gbọ́dọ̀ fi ẹ̀jẹ̀ sìn wọ́n sọ́nà. Àìjẹ́ bẹ́ẹ̀, ikú wọn máa ń fa àkúfà. Àwa mọ̀ yẹn, tẹ́yin ò bá mọ̀, àwa mọ̀ yẹn. Now, Ilẹ̀ wa ló ti máa ń sábà ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn jù, tó rà wá la ní ọ̀pọ̀lọpọ̀ àwọn akíkanjú bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, kẹ́ lè mọ nǹkan tí ẹ̀sìn àti òṣèlú tó wá dálẹ̀ ni o. Ní ìgbà tí ìránṣẹ́bìnrin yìí wá kú, àwọn ọlọ́pàá tó fẹ́ lọ bẹ́rí fún, èmi ò mọ nǹkan tó fẹ́ lọ ṣe, ó wá fa àgbò dání. Ó yẹ kẹ́ ẹ ti mọ nǹkan tó fẹ́ fàgbò yẹn ṣe. Now, kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Èmi ò lòdì sí broadcast yẹn, èmi ò lòdì sí o, kò sí nǹkan tó burú pé yẹ̀sì o, ọba kú, ìjòyè kú, àbálágbára èèyàn kú, ó wá mú ẹran, wọ́n fi ṣí ẹsẹ̀. Àwọn sẹ̀lẹ̀ máa ń pe kinní kan ní yíyọsẹ̀ òkú, olórúkọ tó máa ń pè é, èmi ò ń ṣe sẹ̀lẹ̀, kérúbù ni mí. Olórúkọ tó máa àmísà, ẹ ṣe wọ́n ní àmísà. Èmi ní ògo ìmọ́lẹ̀, ẹ̀yin náà rí. Aha, mo sì máa gbé yín wọlé lálẹ́ yìí, bọ̀ kí n tó gbé yín wọlé, mo fẹ́ sáré sọ àwọn ìdìdì méjì kan fáwọn èèyàn wa. Ṣẹ́rí, àwa ò tako politician. Grassroots hunters and farmers tọ́lọ́run tọwọ́ mi dá kalẹ̀ fún ilẹ̀ Yorùbá, ìjàngbara Yorùbá la wà fún. Àwa ò lè máa búra wa, àwa ò lè máa bọ́ba jà, àwa ò lè máa bọ́lọ́pàá jà, àwa fúnra wa gan ọlọ́pàá. Àwa ò lè máa bá onílé jà ká máa bá àlejò jà, torí ọmọ onílé làwa fúnra wa. Ṣùgbọ́n ẹni tó bá lòun fẹ́ máa pa wá, àbí fẹ́ máa ṣe nǹkan tí ò dáa, àbí fẹ́ máa pààyàn, máa fi ẹ̀jẹ̀ èèyàn po ọṣẹ fáwọn èèyàn, àwa ò ní gbà. Tá a bá gbá ẹ mú, wàá filẹ̀ Yorùbá lẹ̀ fún wa. A ò bá politician jà, a dúró fúnlẹ̀ Yorùbá ni. Kinní kan tí mo fẹ́ mú jáde ni wípé even bàbá wa, bàbá Tinubu, inú mi ti ẹ̀ dùn. Mo wo program ambassador Omíyalé, ambassador wa, èmi á máa kì í. Tẹ bá ti ń ṣe ohun tó dáa, èmi á máa kì í sà. Ambassador wa, wọ́n ṣe program lénìí, mo wò, inú mi dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dùn pé a Olúwa ó máa ṣe àdúrà ń gbà lóòótọ́. Wọ́n ní kí là ń bú àwọn ọba fún, kí là ń bú àwọn èèyàn jàǹkànjàǹkàn fún. Wọ́n lẹ́ni tá a bá bú pé ọwọ́ ẹ̀ ń gbọ̀n, ẹ̀ tó fẹ́ kú, wọ́n ní ṣeéṣe là ń fà mọ́ra bẹ́ẹ̀ yẹn pé kó máa bọ̀ lọ́dọ̀ wa, kó wá tọ́ ìgbàlà wò ni. Àbá ń sọ fún pé káyé ẹ̀ bàjẹ́, kóun náà dẹ̀ lo gbogbo nǹkan tó ní, gbogbo agbára tó ní, kó fi ba tiwa náà jẹ́. Tóun ò bá lè sapá, àwọn ọmọ ẹ̀ á sapá. Èmi ò bá bàbá yẹn jà o. Ohun tèmi ń sọ ni wípé wọ́n máa rọ́ wọn lẹ́pọ̀n sẹ́yìn, kò síbi tó fẹ́ gbé gbà kó tètè sọ́pọ́tì Yorùbá nígbà tó níyì. Iyì ńlá ni o, yé iyì ńlá ni sà. Tẹ ẹ bá kàn tiẹ̀ àní ẹ má dìbò yẹn, lọ dìbò. Èmi tí ẹ lè gbọ́ kí mi takò àwọn tó fẹ́ dìbò, ṣùgbọ́n ṣá, Yorùbá fẹ́ dá dúró. Olúwa ló ní pé Yorùbá máa dúró. Ṣẹ́rí Muslim Muslim ticket yẹn, nǹkan tó máa dálẹ̀, nǹkan tó máa dálẹ̀, apá APC ò ní ká. Ẹ máa wòran kó tó tó February, ẹ máa wo nǹkan, ẹ máa wo ibi tí Muslim Muslim ticket tó máa gbà yọ, tó máa gbà ṣe wọ́n níbi. Àwa ò tako olóṣèlú o, àwa ò dẹ̀ tako ọba, a tako ìjòyè. Ohun tá à ń sọ ni wípé a fẹ́ kílẹ̀ Yorùbá nísinmi. Agbára kágbára tó bá là ní sinmi, ẹ̀dákẹ́dá tó bá là ní sinmi, kó ga dọ́run, ọ̀run á jábọ́. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde tí mo fi jáde lálẹ́ yìí? Mo wá jí ẹ̀yin ọmọ Yorùbá, mo wá jí yín lójú oorun. Gbogbo ẹ̀yin pásítọ̀, gbogbo ẹ̀yin wòlíì, ẹ̀yin àfáà ńláńlá, ẹ̀yin ẹni mímọ́ Ọlọ́run, mo wá ta yín jí. Kò ṣe nǹkan tó burú wípé a gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì, bọ̀ mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan: bí ò bá sí ẹgbẹ́ àtọ̀runwá, kò lè sí ẹgbẹ́ ayé. Tí ò bá sí ẹgbẹ́ inú, kò lè sí ẹgbẹ́ ìta. Kẹ́nì kankan má halẹ̀ mọ́ Káyọ̀dé ẹ, kẹ́nì kankan má halẹ̀ mọ́ Káyọ̀dé wa. Alágbára nìwọ fúnra rẹ, ṣùgbọ́n ó ti sùn. Mo fẹ́ jí ẹ. Ìwàásù tí wọ́n mú wá fún wa, ó ti jẹ́ ká sùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì tó ti wá bí Orímọládé, bíi Babalọlá, bíi Ọ̀ṣọ́fà, àwọn bíi Nias, àwọn àkàndá Ọlọ́run tó ti wá, kì í ṣe pé ẹ̀sìn mùsùlùmí àbí Quran tàbí Bíbélì tí wọ́n kà òun kọ́ ló sọ wọ́n di alágbára o. Ìyẹn tọ́ wọn sọ́nà: má gbàyàwó níyàwó, má jalè, má mutí àmupara, má jí nǹkan ní nǹkan, má pààyàn, sin Ọlọ́run rẹ, bẹ̀rù Ọlọ́run rẹ. Ìyẹn tọ́ wa sọ́nà ni o. Ibi tí àwọn èèyàn wọ̀nyẹn ti rágbára lò, àṣẹ ọ̀run tó wà nínú ayé wọn tó gbé wá látòdì ọ̀run wá. Ìgbà tí wọ́n tọ́ ara wọn sọ́nà nípasẹ̀ Quran, nípasẹ̀ Bíbélì tí wọn ò ṣẹ̀, ní màlẹ́kà yẹn ráàyè jáde, ló ráàyè ṣiṣẹ́ o. Màlẹ́kà tó wá ṣiṣẹ́ yẹn ò sọ wípé ẹ torí wọ́n jẹ́ Muslim. Ẹ gbọ́ dáadáa, Yorùbá ni wá.
Ṣùgbọ́n wọ́n ti wá fi àwọn nǹkan burúkú kan, wọ́n ti fi kó gbogbo àṣà wa lọ, àwọn nǹkan agbára wa wọ́n ti fi kó lọ. Àfi ká gbà padà, àfi kẹ́ ẹ dá padà. Bẹ́ẹ̀ ò bá dá padà, ò ní sinmi. Politics tẹ́ wá gbé lé wa lọ́wọ́ kò ṣiṣẹ́ mọ́. Ẹ̀sìn tẹ́ wá gbé lé wa lọ́wọ́ kò ṣiṣẹ́ mọ́. Ọpẹ́lọpẹ́ àṣẹ inú tó sì wà láàrin àwọn wòlíì, ọpẹ́lọpẹ́ àṣẹ inú tó sì wà lára àwọn àfáà, òun ló ń ṣiṣẹ́. Àwo Christianity ti ya, àwo Islam ti ya. Ẹ má jẹ́ àtọ́ra wa jẹ. A kàn ń fi ọgbọ́n pọ̀ tiẹ̀ ní, àwa kan kàn fi wèrè pọ̀ tiẹ̀ ní. Àwo ti ya, ilẹ̀ ti mọ́, afẹ́fẹ́ ti fẹ́, ayé ti rí fùrọ̀ adìyẹ. Èmèrè tó gbé wá látọ̀run ni wòlíì mi ń lò. Bẹ́ẹ̀ ni mo sọ, àsọṣẹ́ eyín òkè tẹ́lómi kọ́kọ́ wù, òun ló fi ń ṣiṣẹ́. Tẹ́ fi rò pé bóyá àfa ńlá ni. Ẹ gbọ́ dáadáa, Ọlọ́run ti dá wa lákàndá, Ọlọ́run ti dá wa pé láti ìgbà ìwáṣẹ̀. Kì í ṣe ẹ̀sìn tá délé ayé tá gbà, òun kọ́ ló sọ wá di alágbára o. Agbára tó wà nínú wa, òun ni ẹ̀sìn tá gbà láyé, òun la fi moderate ẹ̀, la fi kọ́pù ẹ̀. Ṣùgbọ́n kò sọ wípé ká wá sọ àṣà àti ìṣẹ̀dálẹ̀, ká wá sọnù. Àní ọbabìnrin kú, ọbabìnrin kú sí ìyàlẹ́nu, wọ́n mú àgbò lọ síbi tó ti fẹ́ lọ ṣe last respect. Ṣé àgbò náà máa ń ṣe last respect ní? Ẹjọ́, ẹ gbà mí, ẹ bá mi dáhùn. Ògùn Adúláwọ̀ ẹni is already happening in the north. Kí ló ń happen in the north? Ṣé máa lè bá mi type ẹ̀? Torí gbogbo àgbáyé lélẹ̀ máa mì, Yorùbá fẹ́ lọ, ó dẹ̀ ń lọ, kò sí ẹni tó lè dá wa dúró. Mo fẹ́ sáré sọ nǹkan méjì mẹ́ta kan fún wa. Number one, ṣe rí gbogbo ewé tó wà láyé pátápátá, àti tẹ́ ń pè ní flower, àti tẹ́ pè ní ẹ̀fọ́, àti tẹ́ pè ní ewédú, gbogbo ẹ̀ ló níṣẹ́ tó ń ṣe o. Ọlọ́run dá pátápátá, gbogbo egbò tí Ọlọ́run dá pátápátá, ọmọ Ọlọ́run, ọmọ Odùduwà, ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Gbogbo ewé tẹ̀ ń wò yẹn, gbogbo egbò tẹ̀ ń wò yẹn, pásítọ̀, àfà, ẹ gbọ́, èmi ò tako ẹ̀sìn, èmi ò tako ìrìn àjò àwọn wòlíì Ọlọ́run. Mo mọ̀ àwọn wòlíì àgbààgbà, wòlíì wà tó ń gbàdúrà fáwa gan táwa náà ń lọ bá. Àwọn àgbààgbà fáwa tó ń gbàdúrà fáwa táwa náà ń lọ bá. Ṣùgbọ́n ìṣẹ̀ṣe tí a mú wá láti ìlú ọ̀run, òun lẹ̀ ń lò, òun lẹ̀ develop. Ewé àtegbò tẹ́ já, òun ló jẹ́ kẹ́ ẹ rí lò. Ìṣẹ̀ṣe yẹn gangan ló ń dáhùn. Kì í ṣe pé bóyá torí pé ẹ jẹ́ Kìrìsìtẹ́nì àbí torí pé ẹ gba Jésù nìkan làṣẹ ṣe ń ṣiṣẹ́. No, àṣẹ kan wà tí Jésù fúnra rẹ̀ nígbà tó sì wà lọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí oníṣẹ́ láti ìgbà ìwáṣẹ̀, bó ṣe wà nínú ìwé Proverbs chapter 8. Àṣẹ tó fi sí nínú tẹ́ fi wálé ayé, òun lẹ̀ ń lò. Àṣẹ tí ẹ rí gbà látòdì ọ̀run wá, òun lẹ̀ ń lò gẹ́gẹ́ bí àfa. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn lénìí. Gbogbo wa la ní ìṣẹ̀dá, gbogbo wa la ní ìṣẹ̀dálẹ̀, gbogbo wa la ní ìṣẹ̀dá ìdílé, gbogbo wa la ní àṣà ìdílé. Tó o bá ti sọ ti ẹnu orí olórí ni wàá máa sin o, wàá dẹ̀ sí pẹ́, wọ́n á dájú ẹ tó gẹ́, àfi tó bá wára ẹ rí. Number one, ibi tá a ti para wa lára, ignorance. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti fi ignorance, ni wọ́n ti fi ṣera wọn léṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Number two, kí n tó sọ number two, nǹkan tí mo mean by ignorance, ṣé ó yé yín ṣá? Nǹkan tí mo mean by ignorance ni wípé àìmọ̀kànmọ̀kàn. Ìdí tá a fi dá Hunters and Farmers Welfare Initiative Organization, tá a fi dá sílẹ̀ fún ìran Yorùbá ni pé ká lè gbé school kalẹ̀, torí Ọlọ́run dá àwọn nǹkan kan tí ẹ gbọ́dọ̀ mọ̀. Àìmọ̀ kinní yẹn, ó jẹ́ kó máa kó wa lómi ọbẹ̀, wọ́n fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Àìmọ̀ kinní yẹn jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ máa kú. Àìmọ̀ kinní yẹn jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ máa ṣàìsàn. Ẹlòmíì, nǹkan kékeré lásán ló yẹ kó ṣe, kò rí ṣe, ó sáré kiri, ó ná billions of billions of millions of millions, kò dẹ̀ rí wò. Tá a bá bẹ̀rẹ̀ school yẹn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àwọn àṣírí kan wà tẹ́ máa mọ̀, ogun ò ní lè jà yín kó borí. Kógun tó dé, ẹ ti rí. Ìyẹn gangan ni mò ń sọ. Ẹni sùúrù, ṣé wọ́n ń tẹ flagging ni àbí kí ni red tí mò ń wò yìí? Ṣé flagging lélẹ́yìí àbí love? Ẹ má jẹ́ kó flag eléyìí o. Alárí Alárí Adé Òrèǹté ọmọ ẹ̀mí, wọ́n ní ojú wa ti là. Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí number two, yàtọ̀ sí ignorance, ó kí ó dàbí pé love ló ń tẹ̀. Yàtọ̀ sí ignorance, àìmọ̀kànmọ̀kàn, àìṣetán láti mọ̀kànmọ̀kàn, kí ló fà á tí mo fi ń jẹ̀yà? Kí ló fà á tí ìran mi fi ń jẹ̀yà? Kí ni nǹkan tó wà nílé wa tó ń bínú tàbí tí Ọlọ́run fi ń bá wa jà tí a ò dẹ̀ tí ì yanjú ẹ̀? Kó o tó travel out, tó o bá yanjú ẹ̀, tó bá dé travel, á máa dẹ̀ ẹ́ láwọn.
Tí ó bá pọ̀ sí ṣe rí àwọn òyìnbó yìí, wọ́n ti wá gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára wa, wọ́n ti gbé wọn lọ, wọ́n ti lọ gbé wọn pamọ́ sí kọ̀rọ̀. Ìmí ò lè jáde mọ́táyé á fi parẹ́. Àwọn ló ń kọ́ wọn nífá, àwọn ló ń kọ́ wọn ní ìṣẹ̀ṣe, àwọn ló ń kọ́ wọn ní àṣà, àwọn ló ń kọ́ wọn ní nǹkan tó fi ṣagbára tó fi ń padà bá wa jà. Yìí tó wá burú jù ni pé wọ́n wá sọ fún wa wípé a ò gbọ́dọ̀ ṣe gbogbo nǹkan yẹn mọ́, wípé ọ̀run àpáàdì lẹ́ni tó bá ń ṣe máa lọ. Ẹ̀yin dẹ̀ ń ṣe. Ìbá má jẹ́ wípé ẹ̀ ń ṣe ni. Kí ni àwọn ṣé army, ṣé támì bá ń lọ sójú ogun, tọ́lọ́pàá bá ń lọ sójú ogun, tí navy bá ń lọ sójú ogun, ṣé ẹran náà máa ń tẹ̀lé wọn ní? Ẹgbàá mi pẹ̀lú yúnífọ́ọ̀mù lọ́rùn, ẹran tẹ̀lé wọn, wọ́n fi ẹran yẹn, wọ́n fi ṣe nǹkan kan. Ṣùgbọ́n káláwa Yorùbá ni, ká ní àárín àwa Yorùbá lọ irú ẹ̀ ti ṣẹlẹ̀, àwọn àwọn olórí burúkú ètò ti bẹ̀rẹ̀. Kí ló dé tí a fi jẹ́ kí ẹ̀sìn àjèjì kó pa ẹ̀sìn tọ́lọ́run dá fún wa nílẹ̀ Yorùbá? Kí ni solution? Number one, you have to come out of ignorance. A gbọ́dọ̀ wá àwọn tó jẹ́ onímímọ̀. A gbọ́dọ̀ wá àwọn tó jẹ́ onímímọ̀. Kì í ṣe àwọn tí wọn ò ń ṣe onímímọ̀ o, àwọn tó jẹ́ onímímọ̀. Àwọn onímímọ̀ yìí, àwọn ló dá Jésù mọ̀ nígbà tá a bí. Àwọn kan pè wọ́n ní awòràwọ̀, àwọn kan pè wọ́n ní ẹlẹ́sìn òṣónú. Kí ni òṣónú? Àwọn tó dá jókòó, tó dá wà, tí wọ́n ń dá ronú, tí wọ́n ń dá ṣiṣẹ́ ìmọ̀ ìjìnlẹ̀, tí wọ́n ń tẹ yẹ̀pẹ̀, tí wọ́n dẹ̀ ń rèsì. Àwọn onímímọ̀, wọ́n dá Jésù mọ̀ nígbà tó bí. Wọ́n lọ kí, wọ́n fún ní òjíá, wọ́n fún ní fàdákà, wọ́n fún ní tùràrí, wọ́n fún ní wúrà. So ignorance ń pa wá. Number two, bad teaching tí wọ́n ti fún wa, òun ni ò jẹ́ ká dúró ọ̀pọ̀lọpọ̀ gbà. Bad teaching. Ẹlòmíì, wọ́n ti kọ́ títí títí, ó ti hate ìṣẹ̀ṣe ilé wọn, ó ti hate ara ẹ̀, ó ti hate ara ẹ̀ pé òun jẹ́ black. Ẹlòmíì á lọ máa bóra torí pé ó ti hate ara ẹ̀ because of wrong teaching, wrong mentality tó ti gbé sí wa lórí pé tí a ò bá ti di funfun, tí a ò bá ti wà láàrin àwọn funfun, a lè jẹ́yàn. Bàbá ńlá rọ ni. Wọ́n mọ nǹkan tọ́lọ́run ṣe fún wa, wọ́n ń bá wa dù. Ìgbà tó rí pé agbára wọn ò ká mọ́, wọ́n wá lo mental slavery, wọ́n lo ọpọlọ, wọ́n lo enlightenment irọ́, ọ̀làjú wèrè, wọ́n gbé wọlé láti palẹ̀ gbogbo kinní mọ́, láti jẹ́ ká naked. Ọwọ́ ń rọ́bọ̀n bò wá. Ọmọ Yorùbá, ẹ̀ tají. Ìtọ́ tí ẹ̀ ṣe lé ní ìtẹ́mi rí i, ah, mo mọ̀ pé àfi ọmọ àlè nìkan ni ò ní tají. Àwọn pásọ̀ kan wà, wọn ò lè máa ṣe ní gbangba, but wọ́n á lọ ṣe ní kọ̀rọ̀ toró ti dójú ẹ̀ báyìí. Àwọn àfà kan wà, wọn ò lè máa pẹran ní gbangba kọ́ máa láwọn ń ṣètùtù, àwọn ń pín ẹran ní tútù, àbáwọn ń ṣe sàárà, bọ̀ wọ́n á lọ ṣe ní kọ̀rọ̀, wọ́n á lọ lé wọn. Níbi tó dé báyìí, ayé ò ní fẹ́ bọlẹ̀, wọn ò ní fẹ́ jẹ patítì láró, wọn ò ní fẹ́ kó fá o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti sọnù, àfi ká wárí. Ẹ wo nǹkan tí bàbá Akíntóyè sọ, ọ̀rọ̀ yẹn mo fẹ́ ká mọ̀ pé òótọ́ wà ń bẹ̀. Bàbá yẹn ní pé àfi ká gbàdúrà àwọn èèyàn wa tí wọ́n ti tà lẹ́rú táwọn òyìnbó wa kó lọ, pé ọ̀pọ̀lọpọ̀ wọn gbàtọ́ dórí omi, wọn ní kàkà kẹ́ kómi dé lu yín, kàkà kí kú má jẹ sèse àfi ṣàwàdànù. Ìmí bẹ́ sókun, ẹja ló jẹ́. Bẹ́ẹ̀ja ṣe ń jẹ́ yẹn pẹ̀lú ìrora burúkú, ó dẹ̀ ń gégùn kalẹ̀. Ẹ wá sọ pé ègún yẹn ò ní jà. Kí ló dé tà ń tanra wa jẹ? Ẹni tó bá sọ pé kò sí ègún, pé ègún ò kì í jà, ẹ wọnú ayé ẹ̀, ègún tí ń ja òun fúnra ẹ̀. That's why grassroots hunters and farmers, àwọn ò bẹ́nikẹ́ni jà. Gbogbo city to city làwọn ọmọdé máa máa lọ ládẹ, máa máa ṣàdúrà ńbẹ̀. Oníṣẹ̀ṣe á ṣe tiẹ̀, wòlíì á ṣe tiẹ̀, àáfàá á ṣe tiẹ̀. Ọlọ́run dẹ̀ máa gbọ́, Ọlọ́run dẹ̀ máa dá wa láre, Ọlọ́run dẹ̀ máa gbèjà wa. Ibi tí a ò lè lọ láti jà, Ọlọ́run á lọ síbẹ̀, àwọn màlẹ́kà á lọ síbẹ̀, àwọn alálẹ̀ á lọ síbẹ̀, wọ́n á lọ gbèjà wa, wọ́n á jà gẹ́gẹ́ bí akíkanjú ológun, wọ́n á jà kọjá òye wa. Èmi tiẹ̀ ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn agitator. Tá a bá ń ṣe rally káàkiri, kò sí nǹkan tó burú ń bẹ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ kí àdúrà kó máa pọ̀, bóyá nílànà àfáà ni o, bóyá nílànà Christianity ni o, bóyá nílànà ìṣẹ̀ṣe ìbílẹ̀ ni o, láláìsí ìwà hooligans, láláìsí ìwà ọmọ ọ̀ta. Ẹ jẹ́ ká, inú mi ti ẹ̀dùn pé ọ̀pọ̀lọpọ̀ ti ń tají láàrin wa, ọ̀pọ̀lọpọ̀ ti ń wake up. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Hello, ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, ṣé lè pè mí padà tàbí kẹ́ WhatsApp mi? Mo wà lórí call ni, mo wà lórí program báyìí. Sọ̀rọ̀ mi yé yín? A máa máa lọ from city to city. Àwọn ò pariwo lẹ́nibọ̀dì, àwọn ò bẹ́nibọ̀dì jà, ṣùgbọ́n tá à ń sọ ni pé gbogbo ẹ̀dá tó ń fàyè ní wá lára nílẹ̀ adúláwọ̀, Gbogbo ẹ̀dá tó ń fara ni wá, tí ò jẹ́ kí ilé ẹlòmíì ò lè gún mọ́ láéláé, torí pé kí ni? Wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ ọkọ ìyàwó kẹ̀dẹ̀rẹ́, àfi tó bá ṣe hustle lọ. Ẹ̀dẹ̀ tí mo nǹkan tí mo mean by hustle. Kí ni solution? Continuous prayer. Kì í ṣe pé ẹ bàbá Bánjí Akíntóyè, ẹ wọ́n ti pa pẹ́pẹ́yẹ sí ìdí kinní kan, ẹ bàbá Ìgbòho, wọ́n ti pa òbúkọ sí ibi igbó kan, ẹ wọ́n ti ṣe tán nìyẹn. Irọ́ o. It will be every month, every week, everywhere, every localities, every street, every community, every state, every city. Ẹjẹ́ á máa gbà ní kíkan kíkan bá a bá ṣe mọ̀ ọ́ gbà. Gbogbo àwọn tó ń fara ni wá, tápá wa ò ká, tá a bá ní ká gbèrò, ká gbìyànjú, ìṣe ló ń fi wàhálà lé wa kiri, ìṣe ló ń dà wá láàmú, ìṣe ló ń gbé àwọn èèyàn wa. Ẹ̀yin tí wọn ò lè gbé tó ń ṣiṣẹ́ rírí, ẹ̀yin tí agbára yín ju tènìyàn lọ, ẹ lọ pàdé wọn. A ní pé ọmọ Yorùbá ò ní mú nǹkan ogun dání o. A ní kẹ́ ẹ sọdá ọwọ́ yín nù o. Operation Nehemiah la wà o. Bẹ́ẹ̀ bá ṣe ń fọwọ́ kan kọ́ ilé, bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ kan kọ́ ilẹ̀ Yorùbá, ẹ máa fọwọ́ kan mú ohun ìjà dání o. Ayé ò ní ṣọ́ wa mú o, omi ò ní tẹ̀yìn ọ̀gbìn lẹ́nu fún wa o. Ṣùgbọ́n wọ́n fẹ́ ká mọ kinní kan lónìí. A gbúdọ̀ wá ara wa rí ní kíákíá níbi tọ́rọ̀ dé. A gbúdọ̀ tètè wá ara wa rí ní kíákíá. Ẹ má bó olóṣèlú jà. Mo dẹ̀ ń tẹnu wọn, gbogbo ẹ̀yin èèyàn bàbá Tinubu, gbogbo yín ni mò ń sọ fún. Àwọn ò bá bàbá Tinubu jà, ṣùgbọ́n a ò fẹ́ kó balẹ̀ jẹ́, a fẹ́ kó tún ọ̀dẹ̀ ṣe ní kíákíá báyìí, torí pé àjò ń lé wọn bọ̀ ń lé. Àwọn èèyàn kì í sábà gbọ́rọ̀ wa gbọ́, ṣùgbọ́n nígbà tó bá ṣẹlẹ̀, wọ́n á mọ̀ pé a ẹnìkan ti sọ́rí. Ìmọ̀ràn tèmi tí mo kàn ní fáwọn agitator ni wípé a ní láti wà more friendly. Ẹ lọ wà more friendly. Ẹ má jẹ́ kó rí yín pé ẹ̀ ń lérí mọ́ anybody lọ́wọ́ yìí, torí pé kí ni? Àwọn ìṣẹ̀lẹ̀ kan ń bọ̀ wá ṣẹlẹ̀. Nígbà táwọn ìṣẹ̀lẹ̀ yìí bá ṣẹlẹ̀, kọ́ má bàa sọ pé ẹ̀yin lẹ ṣe. Àwọn kan máa bá ara wọn jà gidi gan láàrin àwọn politician yẹn. Ilẹ̀ dẹ̀ máa mì, ilẹ̀ máa dàrú gan, kò sí bọ́yìí fẹ́ ṣe. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kó rí bí ẹni pé ẹ̀yin lẹ̀ ń ṣe nǹkan burúkú. Ibi táwọn Yíbò ti ṣe mistake nìyẹn. Àwa ò ní ṣe mistake yẹn. Ọlọ́run dẹ̀ máa gba kínní fún wa, kò sí bọ́ ṣe fẹ́ ṣe. Gbogbo ẹni tó bá ní kò ní ṣe ṣe, Olúwa sọ wípé òun á bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n bí ata ṣe ń ṣojú. Bẹ́ẹ̀ ni. Then àwọn kan sọ pé àdúrà kì í gbà. Ẹ yé sọ pé àdúrà kì í gbà mọ́. Ẹ jẹ́ kí n sọ àṣírí nǹkan tó fi dàbẹ́ ni pé àdúrà kì í gbà. Ṣe rí àwọn ẹ̀dá kan wà, mo pè wọ́n ní the beginners. They are in the beginners class, in the spiritual school, in the metaphysics school, in the school of African science. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ọmọ jẹ́lẹ́sinmi ni wọ́n. O lè jẹ́ ọmọ 90 years, o lè jẹ́ ọmọ 70 years, ṣùgbọ́n nínú ìrìn àjò ẹ̀mí, kó jẹ́ ọmọ jẹ́lẹ́sinmi o. Farabalẹ̀ kó gbọ́ mi o. Kò sádùúrà tí kì í gbà, ṣùgbọ́n kí ló fà á tí àwọn kan gbàdúrà tó rèé sí? Mo fẹ́ ṣàlàyé fún yín. Apè kìíní kan ní the beginners class. Tó o bá ṣẹ̀ṣẹ̀ resume sí spiritual school, tó bá ń fún ẹ lọ́ṣẹ, tó bá ń fún ẹ ní nǹkan pé kó máa fi lá epo lóru tàbí kó máa fi wẹ̀, ìyẹn ò sọ pé o ti di spiritual giant o. Ìyẹn ò sọ pé kó wá bẹ̀rẹ̀ sí ní sọ pé yes, o fẹ́ lọ sí zoo láti lọ ṣe kíni, láti lọ bá kìnìún jà, pé wọn náà ti dá lágbára o. Má para ẹ o. Tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní já ẹ sí ìrìn àjò ẹ̀mí, má lọ máa sáré pẹ̀lẹ́ ní tó ti wà ń bẹ̀ fún 30, 40 years. Ẹ lọ wo àwọn tó ń da struggle láàmú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí ó ti pọ̀dún 3 ni. Àwọn tó ti wà ní struggle 15, 20, 25, 30 years ago, wọn ò da struggle láàmú. Wọ́n ń ṣiṣẹ́ lọ lọ́wọ́ inú ni, wọ́n dẹ̀ mọ́ra wọn. Ọlọ́run náà dẹ̀ mọ̀ wọ́n. Ṣùgbọ́n àwọn tó ń da struggle irú, àwọn tó ṣẹ̀ṣẹ̀ join, tó ṣẹ̀ṣẹ̀ gbórí wọlé ni, a lè sọ pé they are beginners. Bẹ́ẹ̀ náà ló ṣe rí in the school of spiritual realm. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ ń fún lọ́ṣẹ, tó ṣẹ̀ṣẹ̀ ń fún lọ́ṣẹ àwẹ̀nù, ọṣẹ ìtúwáyé ẹ, tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jàsíjẹ, má lọ gbé gẹ̀gàǹgà níwájú ẹni tó ti gbó sí ìrìn àjò. Àwọn kan pẹ́pẹ́pẹ́ kan ló ń pa wá lára nílẹ̀ Yorùbá. Mo fẹ́ ṣàlàyé fún wa. Ìpele mẹ́ta ni mo pín sí. Àwọn kan wà, they are beginners. Má expect pé bó ṣe bẹ̀rẹ̀ sí ní loṣẹ́ ìjọ yẹn náà ló máa bẹ̀rẹ̀ sí ní down. Títí kan kíní jẹ̀díjẹ̀dí tá à ń treat, ìròbó ìdí yíyọ tá à ń treat, ìjọ tó o bá bẹ̀rẹ̀ sí ní loṣẹ́ náà kọ́ ló máa kọ́kọ́ dáhùn o. Ìyanu lè ṣẹlẹ̀ kí gbàgbọ́ ẹ mú ẹ lára dá o nípasẹ̀ àdúrà, ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n processing ní everything. Tá ò bá ga, a kì í gùnkè. Èèyàn máa kọ́kọ́ rá, èèyàn á rìn kó tó sáré. Tó o bá rá, tó rìn, tó sáré, tó lọ ń fò, ó máa jábọ́. Òun ló ń affect ọ̀pọ̀lọpọ̀. Iṣẹ́ tó yẹ kẹ́lómi lò fún odidi ọdún kan, Á lóun ti lò láàrin ọ̀sẹ̀ kan, òun ò rí ìyanu, á lọ sọ́ sódò. Ara àwọn bad teaching, poor mentality tí wọ́n fún wa, tí wọ́n fi ń fi wá, tó fi ń fi wá ráre, tó fi ń dá wa padà sẹ́yìn, òun nìyẹn. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ jí lónìí. Tí ó bá possible kírú ìyá yẹn kú, tí gbogbo wa ń wò bí saint, táṣìírí wa bẹ̀rẹ̀ sí ní tú débi pé wọ́n kó tìjú kúò. Tóyìnbó bá lè kó ìtìjú kúò, àwọn tó máa ń ní ẹ kìnìkan kìnìkan, ẹ̀sìpèrè, ẹ̀sìpùrú, ẹ̀sìpara, tó máa máa ṣe yẹ̀yẹ̀yẹ̀yẹ̀, tó máa máa ṣe bí ẹni tí ò kì í yàgbẹ́, bí ẹni tí ò kì í jẹran, bí ẹni tí ò kì í jata, bí ẹni tí ò kì í jẹpo, bí ọkùnrin tí ò kì í sùn láyà obìnrin, bí obìnrin tí ò kì í gbàdọ̀bálẹ̀ ọkùnrin, tó máa máa ṣe bí ẹni páńgẹ́lì ni wọ́n. Ìgbà tí ìyá wọn kú, wọ́n lọ ra àgbò, wọ́n mú àgbò lọ kí làgbò lọ ṣe ń bẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ jí lẹ́nìí. So àwọn kan wà, they are beginners. Tó bá ti wá jẹ́ pé beginner ni ẹ́, tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní lo iṣẹ́, tó tí ì dáhùn, má lọ máa fara ẹwẹ́ ẹni tó ti pẹ́lẹ́ nínú iṣẹ́ fún 3 years. Ẹlòmíì tó bá lo àgbo jẹ̀dí tàbí tó bá lo àgbo tó máa cure high blood pressure àbí hypertension, nǹkan tó jẹ́ pé ẹlòmíì ti ronú, accumulated thinking, accumulated stress, accumulated sugar, ó ti pa ẹlòmíì sára. Ó ti lé lọ́dún 5, ọdún 10, 20 years, ẹlòmíì 30, 40 years. Nǹkan tó ti ń jẹ yẹn wá bẹ̀rẹ̀ sí ní ní lára. Wọ́n ti dàdàkudà sáré ẹlòmíì, wọ́n ti bẹ́ lòmíì sùn more than 30 years. Kíní yẹn ti jingiri sí gbogbo ẹ̀jẹ̀. O ò lè expect pé láàrin ijọ́ 3 kí kíní rẹ̀ ti sáré flush dànù. Ó máa máa flush ẹ̀ dànù ní díẹ̀ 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 tó fi máa heal gbogbo ẹ̀ tán. So tó o bá jẹ́ beginner, tètè dára ẹ mọ̀. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo fẹ́ ká grow, mo fẹ́ ká grow. Má fi ara ẹ wé ẹni tó ti pẹ́ tó ti ń practice nǹkan. Then ẹ̀yin tí ẹ sọ pé ẹ lọ kó fá, ifá ò ṣẹ, ifá ò ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ǹgbà tá wá research pé kí ló fà, ọ̀pọ̀lọpọ̀ yín lọ kó fá pọ̀ pẹ̀lú àwọn èèyàn. Ẹlòmíì, àwọn bíi mẹ́rin, àwọn mẹ́rin márùn ni wọ́n wọ gbódù lẹ́ẹ̀kan náà. Wọ́n lẹ́nìkan ṣo ló ń ṣiṣẹ́ fún o. Gbogbo àwọn tó kù tọ́jọ́ wọ gbódù, ẹni tó rí ẹ̀ bá le jù, òun ni ifá yẹn máa ṣiṣẹ́ fún. Gbogbo àwọn tó kù, wọ́n máa máa sìn ni o. That's why tó bá lọ fẹ́ kó fà, ó fẹ́ wọ gbódù, èmi ò ní parọ́ fún ẹ o. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, fara ẹ balẹ̀, kó tọ́jú owó ẹ. Tó wọ ẹ bá ti pé ní kó lọ. Má sọ pé alágbájá ti ra màálù fún wọn, tàmẹ̀dó ti ra kinní kan fún wọn, ẹ gba 50,000, ẹbí mi náà ṣe tèmi mọ́. Ẹ máa máa sin ẹni tó serious yẹn. Ìṣẹ̀dá yín máa máa sin tiẹ̀ ní o. Òun ló ń affect ọ̀pọ̀lọpọ̀ débi pé àìsíkì wọn ẹlòmíì ló ń lò. Number two, lẹ́yìn beginners class yẹn, aláwọn kan tó jẹ́ pé they are lightweight. We have lightweight, we have heavyweight, àwọn tó ti ń gbé nǹkan ńlá. Ẹlòmíì ò tí ì rí nǹkan kan gbé torí kò tí ì bẹ̀rẹ̀. Tó bá bẹ̀rẹ̀, ó ti wà ní beginners class. Tó bá ní o jí lóru ṣàdúrà, tó bá ní o jí kó bọ́ṣọ lóru, tó bá ní kó jí kó má bẹ́là dání, tó bá ní kó di àbẹ́là ní kọrí nkọ̀dí, kó fi ìmọ̀pẹ́ sáàrin ẹ̀, kó mú àgbọn kó fi para, má sọ pé ó ti di spiritual giant o. Àwọn nǹkan tó jẹ́ kọ́pọ̀lọpọ̀ sọ agbára nù nìyí o. Ẹlòmíì ti fẹ́ wọlé tán, ó ti fẹ́ di heavyweight, ó ti fẹ́ kúrò ní lightweight, ó ti kúrò ní beginners class, ó ti ń di lightweight, ó ti ń rí ìyanu díẹ̀díẹ̀. Àwa stop, àwa expect kí ìyanu yẹn máa ṣẹlẹ̀ lọ, kò possible. Lẹ́yìn lightweight, a ní heavyweight, àwọn tó ń gbé nǹkan kéékèèké. Lightweight, àwọn tó ń gbé nǹkan ńlá. Màlẹ́kà, àwọn tí ń gbé nǹkan ńlá, ó ti ń gba nǹkan ńlá. A pè àwọn yẹn ní heavyweight in the spiritual school. Ẹ jẹ́ kọ́rọ̀ mi máa yé yín o níbi tí mò ń bọ̀rọ̀ lọ o. Má ní pé o ti gbàdúrà, o ti gbàwẹ̀, o ò tètè ré sí àdúrà, o ò mọ iye ọdún tó gún wọlé ayé o. Ó máa máa lọ díẹ̀díẹ̀ ni o. Ẹni tó dégbò àìdá ìjìnà, ìjọ kankan ló ń jiná o. Àwa pe àwọn kan ní master of the game. Àwọn yẹn ti di, má fara ìwé master. Ìwọ tó ṣì wà ní lightweight, ìwọ tó ṣì wà ní heavyweight, má fara ìwé master. Ẹ wo ọdún tí wọ́n ti bí Chief Sunday Igboho tó ti ń wẹ̀ lágbo. Ìgbà tí yẹ lọ, ìgbà tó ní wọ́n ní ìgbà tí ìyá bàbá yẹn lóyún ẹ̀, wọ́n ní wọ́n máa ń mu àgbo ṣeré ni. Ó tún wá délé ayé tán, ó ní iye ọjọ́ tó fi wẹ̀ àgbo, ó ní iye ọjọ́ tó fi sàṣejẹ. Wọ́n ní bàbá yẹn sùn ńjọ́ kan, bí mo ṣe gbọ́ ni, mi ò sí ńbẹ̀. Wọ́n ló sùn ńjọ́ kan, àwọn àgbàlagbà dẹ̀ gbé lọ sí pàdé, wọ́n dẹ̀ fún ní nǹkan tó máa jẹ, ó dẹ̀ ń jẹ́ látojú oorun, ó dẹ̀ jẹ́ já sójú ayé. Ṣẹ́ni yẹn ni wọ́n náà wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe bíi tiẹ̀? God doesn't work that way. God doesn't work that way. Our God is a God of orderliness and process. Nǹkan mélòó ló ti ṣe? Ìgbésẹ̀ mélòó ló ti gbé? Má sọ̀rọ̀ ẹ̀dọ́ níwà wọra, kó o má lọ sọ ògo nù. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àsìkò lílé yìí o, ká gbàgbé ẹ̀sìn.
Àsìkò lélẹ́yìí o, ká gbàgbé òṣèlú. Gbogbo ọmọ Yorùbá pátá, gbogbo yín ni mò ń ké sí. Àsìkò lélẹ́yìí, ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn o. Tó bá lè mú kí ẹni tí wọ́n ń pè ní ìyá àgbáyé ó kú, tó dẹ̀ fa àgbò lọ́wọ́ pé ó sí ẹ̀, àwọn ọlọ́pàá ló tún fà ó, kì í ṣe area boys lọ́hùn, kì í ṣe tout o, àwọn ọlọ́pàá ló fà ó. Mo dẹ̀ fẹ́ kẹ́ wo nǹkan mẹ́ta nínú aṣọ tí wọ́n wọ̀ yẹn. Mo fẹ́ wake yín up, ọmọ Yorùbá. Ó jẹ́ pásítọ̀, ó jẹ́ wòlíì, tají. Tó bá dẹ̀ wọ́n kó máa ní ilé ìtójú ẹ̀ tí kò wọnú yìí, ṣé kò róúnjẹ jẹ ní ó kù sí ẹ lọ́wọ́ o. Tó bá ṣẹlẹ̀ wá mọ̀, because these people have already surrounded us, but àwọn olórí wọn tó ti ń kú yìí, ó máa rẹ̀ wọ́n láìpẹ́ o. Mi ní parọ́ fún yín, ó máa rẹ̀ wọ́n láìpẹ́. Wọ́n máa rí nǹkan ìjayà. Àní ẹ má gbàgbé àdúrà tá a fi bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Àwọn ìṣẹ̀lẹ̀ abàmì tó máa máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ abàmì tá a mú kí àwọn tí wọ́n ń lò, àwọn èèyàn wa tí wọ́n ń lò lòdì sí wa, tí iye wọn á bẹ̀rẹ̀ sí ní ṣí pé, "Ah, mi ò ní Yorùbá lára mọ́, ìran mi ni wọ́n. Mi ò ní àwọn ènìyàn yìí lára mọ́, ìran mi ni wọ́n, mo fẹ́ kọ̀yà yìí fún wọn." Ah, ìṣẹ̀lẹ̀ abàmì tó máa ṣẹlẹ̀ tí iye wọn á sọ, táyà wọn á jí, orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun kó jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Gbogbo ewé pátápátá lílò ni, but àwọn èèyàn fọ́nì tí nǹkan ò bá ti yé wa ṣe la máa ń criticize ẹ̀, torí ayé ọ̀làjú òun ló jẹ́ kó máa jà wá lógun báyìí. London ò ní gbà wá torí wọ́n mọ̀ nípa nǹkan tó ń ṣe wá. Amẹ́ríkà ò ní dá sí, wọ́n mọ̀ nípa nǹkan tó ń ṣe wá. Ìgbà tá a bá rí ara wa he tán, tá a bá sagbára, wọ́n ní bẹ́ẹ̀ yóò bá lé kó mọ́mọ́ ìyá ẹ̀ ń gbà mí, àlejò ò ní gbórí sá. Tó bá lóògùn kà, tó bá fi nà ọmọ ìyá ẹ̀ lójú èèyàn, tó bá yọ ahọ́n tó gbáǹpà táwọn ẹ̀ padà, ẹ̀hẹ́n, tá àlejò àrò lẹ́ẹ̀mejì kó tó lóun fẹ́ yọ ọwọ́ ẹ̀ṣẹ̀ sí ẹ̀. Ó ń lọ́rọ̀ Yorùbá báyìí. A gbúdọ̀ wá ara wa rí. Gbogbo ewé tí Ọlọ́run dá pátápátá ló ní ìtumọ̀. Àwọn ewé yẹn, root wọn dẹ̀ ju àwa lọ, torí pé Ọlọ́run dá ewé, ó dá ewé bẹ́ẹ̀, ó dá àwọn ẹranko ṣáájú wa. Ewé kan wà wọ́n ń pè ní ewé ìyálóde, ó ní funfun, ó ní pupa. Tó o bá mú pẹ̀lú ewé àkókò, tó o bá gbó pẹ̀lú ewé ewúro, ewé ewúro, ewé àkókò, ewé ìyálóde funfun àti pupa, tó o bá gbó, lọ da Miss Paris sí, tàbí kó o da Dandu Ala sí, tàbí kó o da Mabintu sí, tàbí kó o da 777 Wonder Power sí, kó o ka Psalm 121 lẹ́ẹ̀méje, kó o fọ́ omi àgbọn sí, kó o rọ́ sínú kẹ́ẹ̀kẹ́, kó o máa dààmú omi ìwẹ̀. Wàláì, ọ̀nà máa ṣí fún ẹ. Ogun aláǹtakùn, káláǹtakùn máa kọ́yàn lórí yẹn á jìnnà sí ẹ. Táláǹtakùn bá dẹ̀ ń kọ́yàn lórí, disappointment ló máa ń fà. Ó lè fà lórí iṣẹ́, ó lè fẹ́ gba owó kan kó já dànù, kẹ́ni tó fẹ́ fún ẹ lówó yẹn kó ṣe ń jí máìdì ẹ̀. Ó lè jẹ́ kí ìyàwó ẹ sá lọ mọ́ ẹ lọ́wọ́, ìyàwó ẹ lè hate ẹ for no reason, kó bẹ̀rẹ̀ sí ní fọ̀bẹ̀ ǹjẹ́ ń ṣù. Ọkọ ẹ ó lè dì sónú ẹ, kó ti ṣetán kójú ẹ tó là, torí ayé ẹni táyé bá bò lálàǹtakùn kì í rójú ráyè ríran. But iṣẹ́ yẹn, tó bá mú ewé àjẹ́ òbàlẹ̀, tó bá mú, sorry, tó bá mú ewé ìyálóde funfun, ìyálóde pupa, ewé ewúro àti ewé àkókò, tó bá gbó, tó bá da omi àgbọn sí, tó da pàfúmù lọ́fíńdà sí, tó ka Psalm 121 lẹ́ẹ̀méje, kó o dẹ̀ máa wẹ̀, tó bá tán kó tún ṣe mí, o ò lè wẹ̀ fóṣù 3, wọ́n á jáwọ́. Àwọn iṣẹ́ kan wà tó kọ̀ sí 100,000, tó kọ̀ sí 50,000, mo agree, but àwọn nǹkan kan wà tí ò ná ẹni 5,000. Ẹ wo adarí pọ́n tẹ máa ń sá fún yẹn, ǹjẹ́ mọ̀ pé wọ́n fi ń báyàn jà? Tó bá ti di pé ibi tó ń sùn sí, adarí pọ́n ń wọbẹ̀, ó dédé dórí bẹ́ẹ̀dì ẹ̀, ó bá adarí pọ́n fura, àwọn ayé ni. Ó dédé wọnú ilé, adarí pọ́n sáré fò jáde láti inú yàrá ẹ̀ láìsí adarí pọ́n, fura, àwọn ni. Ẹ wá gbọ́ eléyìí dáadáa. Adarí pọ́n tẹ̀ ń wò yẹn, ǹjẹ́ mọ̀ wípé wọ́n máa fi ń ṣe àjò owó fún yàn tó bá ń lò tí wàá dẹ̀ máa rówó? Ǹjẹ́ mọ̀ wípé orí ẹ̀ bó ṣe wà yẹn, wọ́n máa ń lò débi wípé ayẹta àbọn ni wọ́n máa ń lò fún ọ̀wọ̀. Gbogbo nǹkan tọ́lọ́run dá, Ọlọ́run ò ya wèrè tó fi dá wọn, ó dá wọn fún lílò wa. Ṣùgbọ́n àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì wọ́n ti wá, wọ́n ti sọ pé gbogbo ẹ̀, anything Africa, anything black is demon, is devil, is evil. Àwa náà wá gbà, àwa ń sá lọ bá wọn. Bá ṣe ń sá lọ bá wọn, wọ́n wá fara ní àwọn èèyàn wa. Wọ́n ṣàfẹ́ ká wà lábẹ́ ìsìnrú. Ṣùgbọ́n àsìkò ti dé, òmìnira ti dé. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń gbọ́ mi. Mo sọ̀rọ̀ tàṣẹ tàṣẹ. O ò ní gbógun lọ, o ò ní jìyà mọ́, o ò ní jìyà mọ́, mọ́mí ẹ ò ní jìyà mọ́, dáàdì ẹ ò ní jìyà mọ́. Ọ̀run máa wò yín sàn.
Àṣẹ májẹ̀mú kó kọjá lọ ságọ́ ara yín. Gbogbo ibi tára ti ní solution kó máa farahàn. Èyí tó máa jí tó máa rí pé o ti gbádùn, èyí tó máa jí tó máa jáde lọ, tó máa lọ pàdé ẹni tó máa fún ẹ láṣìírí nǹkan tó máa lò tó máa fi bọ́m̀bẹ̀, èyí tó jẹ́ pé wọ́n á dédé mú wá bá ẹ nílé, ọ̀tọ̀ nìkan tó máa mú wá, ọ̀tọ̀ nìkan tó máa sọ tó fi máa rí solution. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ń tàn yín, ewé àtegbò Yorùbá ló ní, adé orí Yorùbá ló ní. Ọ̀pá kan wà tí wọ́n máa ń lò ní home office wọn, ó ti yé yín. Ọ̀pá yẹn, Bíbélì sọ̀rọ̀ nípa ọ̀pá yẹn, ó lọ́wọ́ ẹni tí wọ́n ti gbà, obìnrin ló gbà, ó daṣọ bojú lọ gbà ni. Ẹ má jẹ́ kí n lọ síbẹ̀ yẹn lọ́wọ́ yìí. Ẹ wo ẹyẹ àdán tó máa ń dorí kodò yẹn, ó látàrí nínú, ó léwé ewúro nínú, ó ní nǹkan méjì kan tí mi ò ní sọ. Tó bá jó tó jóná gbúrúgbúrú, tó bá lọ òru ló ń lò, wọn kì í lò láàárọ̀. Ó ní sáàmù tó máa kà sí, ó ní gbólóhùn tó máa sọ sí, ó ní pòsíṣàn tó máa wà tó bá fẹ́ lò. Epo ló máa fi lá nínú ike funfun. Wàláì, gbogbo ibi tí àwọn àjẹ́ bá wà, tó bá ti ń débẹ̀ báyìí, ọmọ máa túwọ́ lórí ọ̀rọ̀ ẹni. Ẹni tó bá jẹ́ pé wọ́n ń kórìíra ẹ̀ jù, ẹni tó jẹ́ pé gbogbo ìgbà Russia máa ń dìtẹ̀ mọ́, wọ́n máa ń dìtẹ̀ mọ́, iṣẹ́ àwọn ẹlẹ́yẹ ni. Ibi tó bá dé, wọ́n máa ṣáà reject ẹni wọn nígbà. Iṣẹ́ àwọn ẹlẹ́yẹ ni. Tó bá ńlá kinní yẹn, oṣù 3 ò lè pé, wọ́n máa sọ fún ẹ pé àwọn sorry, but wọ́n ti sọ fún wa pé ẹ̀mí òkùnkùn ni. Ẹ wo òkété tẹ̀ ń wò yẹn, irú ẹ̀ tẹ́ bá gé pẹ̀lú orí ẹ̀, oníṣẹ́ tẹ̀lé fi ṣe nínú ọṣẹ. Ìfun ẹ̀ tó máa ní ìran ajá kì í jẹ fún òkété, òótọ́ ni o. Ìfun òkété, èpo ọ̀bọ̀, bòǹbò àwòdì, igi ńlá, tí ẹ bá gún papọ̀ mọ́ ọṣẹ, ó ní nǹkan tẹ́ máa sọ sí o, ọ̀nà ẹni máa bẹ̀rẹ̀ sí ní là ní. A kì í jẹ òróòro màálù, a ní pa màálù kájú òróòro, èèwọ̀ ni. Òní nítorí pé olówó ìwọ ló ra màálù, ó wá pa wá lọ, òróòro màálù mi dà, mo fẹ́ jẹ́ owó tó bẹ́ẹ̀. President ò tó bẹ́ẹ̀, ọba ìlú ò tó bẹ́ẹ̀, ọ̀n bí ẹrẹ́ mi lè sẹ́ni tó bá nítọ̀ ṣúgà o tó ní kó lọ máa mu òróòro màálù, torí nǹkan tó bá korò ó máa ń ba gbogbo nǹkan dídùn dídùn tó ti bàjẹ́ lára wa, nǹkan tó bá korò máa ń dá padà. Òróòro màálù ló máa fi po ìfun òkété yẹn, ó dẹ̀ láwọn nǹkan tó máa ṣe sí, very rich. Wàá dà ń perfume, wàá gbàdúrà sí, wàá máa fi wẹ̀, aṣínà ńlá ni o. Yes, ṣùgbọ́n Ọlọ́run ló dá òkété, sọlọ́run ya wèrè tó fi dá wọn ni. Àwọn tí ò mọ̀ ni ò ní mọ̀ o. Àwọn tí ò mọ̀, àwọn ni wọn ò ní mọ̀. Gbogbo ohun tí Olúwa dá, Bíbélì ní dáradára ni. Àníyá òyìnbó kú, wọ́n dẹ̀ lọ fa àgbò. Nǹkan mẹ́ta ni mo fẹ́ kẹ́ wò lára ìsìnkú yẹn. Number one, bí wọ́n ṣe mú àgbò yẹn lọ, wọ́n wọ aṣọ kan, fìlà wọn nítumọ̀. Fìlà dúdú tó dé yẹn ó nítumọ̀, ẹ ní gbọ́ yẹn lẹ́nu mi. Aṣọ tí wọ́n wọ̀, kọ́lọ̀ wo laṣọ yẹn? Kọ́lọ̀ red. Ìmúra wọn dẹ̀ dàbí takọ́dà ọba. Oníṣẹ́ tó fi ṣe, oníṣẹ́ tó ń ṣe, ìdí tó fi ń darí ayé nìyẹn. Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, gbogbo àṣìṣe àwọn babalá rẹ̀ tó fi ọ́ sínú kòtò, tó lòun á sọ ẹ́ dẹrú, máàlẹ́ kàúkà sàúkà sàúkà jíra làhíbà húnà sàáfà, gbogbo àṣìṣe àwọn ìyálà rẹ̀ tó ní wàá wà kísà, oh my God, gbogbo àṣìṣe ìyá tàbí bàbá rẹ̀, mo fi àsìkò yìí gbàdúrà fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti kọ ọkọ sílẹ̀, tàbí ọkùnrin tíyàwó ti sá lọ fún, tàbí tó ti kọ aya sílẹ̀, tẹ́ ẹ dẹ̀ bímọ tọ́mọ wa ń ráre. Mo gbà á ládùúrà, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, májẹ̀mú kó lọ máa ba iṣẹ́ yẹn jẹ́. Ẹ jẹ́ ká jí o Yorùbá. Ẹ jẹ́ ká kórìíra nǹkan tọ́lọ́run dá fún wa. Ẹ jẹ́ ká kórìíra ara wa. Gbogbo nǹkan tọ́lọ́run dá pátá ló ní ìwúlò. Tó o bá ti mọ̀ wúlò ẹ̀gbẹ́nu dákẹ́, má criticize. Ọlọ́run kì í criticize. Ọlọ́run máa ń ṣe kí ni? Ó máa ń construct ni. God that I serve doesn't criticize, he constructs. Ẹ wo ẹran kan, ó dàbí ajá báyìí, ó máa ń gun kiri inú igbó báyìí, ó máa ń gbó lálẹ́. Kí ló ń pè náà? Ọ̀wàwà. Orí ọ̀wàwà yẹn, tẹ́ ẹ bá gé, tẹ́ ẹ dẹ̀ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe, tó o bá ń wẹ ọṣẹ, gbogbo àwọn tí ẹ dìjọ́ ń ṣiṣẹ́ papọ̀, títí ẹ máa máa yàtọ̀ láàrin wọn ni. Mi ò fẹ́ tú gbogbo ẹ̀ jìnnà, but gbogbo ìmọ̀ wa wọ́n ti kó lọ, gbogbo history wa wọ́n ti kó lọ.
Gbogbo culture wa, wọ́n ti kó lọ. Gbogbo àwọn alágbára akíkanjú àárín wa, wọ́n ti mú wọn lọ. Ìwọ náà sọ̀rọ̀ ẹ̀dá alágbára dẹ̀. Ìwọ náà tají. Ìwọ náà ṣe bí ọkùnrin. Ìwọ náà lọ enter beginners class. Láti beginners class, lọ bẹ̀rẹ̀ sí ní gbé lightweight. Láti lightweight, lọ bẹ̀rẹ̀ sí ní gbé heavyweight. Láti heavyweight, lọ bẹ̀rẹ̀ sí ní lọ di master. Tó bá ti di master, tó bá já ewé lásán, tó wá ní pé ṣé ewé yẹn, wọn kì í já nírọ̀lẹ́, ìtìlẹ̀ bá ti ṣú, wọn kì í já. Tí wọ́n bá já, tó bá bá sọ̀rọ̀, ó máa dáhùn torí o ti di master. Ìgbà wo la fẹ́ jí? Ǹjẹ́ mọ̀ pé ẹran tí wọ́n mú tẹ̀lé woman yẹn kó má bàa fa àkúfà láàrin wọn ni? Torí pé àwọn tó bá jẹ́ àkàndá, tó bá ti rí ara wọn, tó bá ti dára wọn mọ̀, tó ti ń lọ sí ìpàdé ní ìlú míì, tó ti ń kú nínú ayé lọ sí ìlú míì, tí wọ́n bá kú, tí ẹ ò bá ti ta ẹ̀jẹ̀ ẹran sílẹ̀, dandan kọ́ ni kó jẹ́ ẹ̀jẹ̀ èèyàn. Ìwà ìkà àtọ̀dájú ni kó máa ní pé ọba kan kú, àbálágbára kan kú, ẹ̀ máa pààyàn mẹ́ta fún. Nonsense ni. Ẹ̀jẹ̀ lẹ̀jẹ̀ ń jẹ́. Tó bá jẹ́ pọ́kùnrin lẹ nídìí, ẹ lọ ra àgbò. Tó bá jẹ́ pọ́bìnrin lẹ nídìí, ẹ lọ ra àgùntàn. Á ṣiṣẹ́. Kò dìgbà tẹ́ bá pààyàn, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Ẹ wo bàbá, mo lè dárúkọ ẹ, bàbá Fẹlá. Ìgbà tó kú, bàbá yẹn sọ pé ẹ lọ ṣe ritual fóun tóun bá kú o. Ó níye màálù tó torí ẹ̀rì mọ́lẹ̀ ń bẹ̀ yẹn náà. Wọ́n kọ́kọ́ ní irọ́ ni, superstition ni, kò gbádùn, bóyá máa ń ṣe nìyẹn, ẹ filẹ̀. Ìgbà tí tó fẹ́ràn jù láàrin àwọn ọmọ ẹ̀ tó lulẹ̀ tó kú, ìgbà tí tó fẹ́ràn jù láàrin àwọn ìyàwó ẹ̀ tó ń kó kiri, ìtó mọ ọwọ́ ẹ̀jù, tó mà ṣírí ẹ̀jù, tó mojú ẹ̀jù, ìgbà tí yẹn náà là mọ́lẹ̀. Ìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ náà, ẹ̀gbọ́n ẹ̀ tó ń ṣe dókítọ̀, ìgbà tí yẹn náà là mọ́lẹ̀, ah, tó máa di mẹ́rin márùn, kíá ni wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní pa nǹkan tó ní kọ́ pa. Ikú yẹn dẹ̀ dáwọ́ dúró lásìgbà yẹn. Bàbá Ọ̀ṣọ́fà lọ́nà Ṣàgámù, nígbà tó l'accident, tó gbọ́n ọdọ hospital, wọn ò tí ì kú, but kí ló gbọ́ pé driver wọn tó mọ àṣírí àwọn táwọn ti jọ wọlé jáde, táwọn ti jọ rìn káàkiri, pé ó ti fẹ̀mí lélẹ̀. Bàbá náà jọ ọrùn lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bó dẹ̀ ṣe kú tó pọ́jú ẹ̀ ò tí ì pé, ó ní ìlú tí bàbá Ọ̀ṣọ́fà lọ, ìyẹn kì í ṣọ̀rọ̀ èní. Ọjọ́ 7 ni bàbá Ọ̀ṣọ́fà fi rìn nílùú. Ó ní gbólóhùn tó ń pè, ó ní nǹkan tó ṣẹlẹ̀ nínú ìlú yẹn, ìyẹn kì í ṣọ̀rọ̀ èní. Ó ní nǹkan tí àwọn àgbààgbà ìdílé wọn jáde nínú ìlú tí wọ́n wá ṣe kó tó di pé Ọ̀ṣọ́fà ò dà wọ́n láàmú wọn. Ó lójú ọmọ sẹ̀lẹ̀ tó mọ eléyìí o. Bọ̀ tẹ́ bá ní júwe, màá júwe fún yín. Tẹ́ bá lè fẹ́ lọ, màá mú yín débẹ̀. Ó ní yàrá tí Ọ̀ṣọ́fà padà ti lọ àpíà tí wọ́n ti ń wò bá ṣe ń wora wa yìí lẹ́yìn tó ti kú lọ́nà Ṣàgámù. Àìmọye ìgbà ní bàbá Orímọládé máa ní ẹnì ìṣó ní pápá àsọjí, kó tó dé sọjí, bàbá Orímọládé ti ń ṣèsọjí lọ. Àìmọye ìgbà ní Babalọ́lá máa ní ẹ jẹ́ ká lọ sí Èbúté Mẹ́ta, ká lọ ṣèsọjí lẹ́kọ̀ọ́, kó tó dé Èbúté Mẹ́ta, Babalọ́lá ti wà lórí, ó ti wà lórí àga wàásù, tó ti gbé aago dání, tó ti ń kọrin, tàtẹ́wọ́ ti ń lọ, táwọn èèyàn ti ń làágùn, táàgùn ti ń bọ̀. Ẹ̀yin ò mọ̀ pé nígbà tí Babalọ́lá so màrìwò mọ́ọ̀dí tó fi sàsọtẹ́lẹ̀ ni, tó dúró sẹ́nu bodè ìlú, tó ní pé ẹranko búburú bọ̀ á pa yín torí pé ẹ ti kọ̀yìn sí Ọlọ́run, tó lọ yọ àwọn ọlọ́dẹ káàkiri ìlú pé ẹranko búburú fẹ́ pọ̀ lọ́dẹ. Gbàtẹ́ ẹranko búburú àsọtẹ́lẹ̀ máa dé, Ọlọ́run gbé bó ti tóbi, Ọlọ́run gbé títóbi ẹ̀ dé. Chicken pox, ìgbóná ló bẹ̀rẹ̀ sí ní bá gbogbo àwọn ọlọ́dẹ tó dúró sẹ́nu bodè tó ń ṣọ́ ẹranko burúkú. Kí lẹ fi Ọlọ́run pè? Àwa la ò sin bàbá bíi tàtijọ́ mọ́. Ọlọ́run ò rán wa níjà ẹ̀sìn. I'm a Muslim, your religion is poor. I'm a Christian, your religion is zero. It's hellfire you are going. Ṣé wọ́n ní gbákejì Ọlọ́run ni? Are you the PA of God? Are you the personal assistant of God? Were you there when God was creating them? Leave everybody to what suits their consent and let God judge everybody according to our behavior, according to our act and deeds in life. That's why ló fi ní gbogbo ìgbà yẹn máa gbàdúrà pé bàbá wa tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ní fún orúkọ rẹ o, kí ìjọba rẹ dé, ìfẹ́ tẹni ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Bàbá, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ojoojúmọ́ la gbọ́dọ̀ máa gbà á. Àwọn bàbá ńlá wa ti jèso àjàrà, àwa ìran yìí ni eyín fẹ́ máa kan. Ẹ má jà gbèṣù láàyè mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń náwó sí mi, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbàdúrà pẹ̀lú mi, mo dúpẹ́ o, torí pé ẹ̀ ń encourage wa láti máa ṣe mọ́. Ẹ rí i pé ọwọ́ èṣù yẹn ti ń lọlẹ̀. The way tí èṣù yẹn fi ń gun àwọn tó jẹ́ ọmọ ẹ̀ láàrin wa, ǹjẹ́ rí i pé ó ti ń wálẹ̀ díẹ̀díẹ̀? Mi ò mọ̀ bóyá ẹ ṣàkíyèsí. Ẹ nídìí kẹ́ ẹ bẹ́ anybody pariwo. The only thing ni pé ẹ múra sílẹ̀ against àwọn tó bá fẹ́ wá gbé ìyàwó yín lọ, àbí wá gbé ọmọ yín lọ, àbí wá jà yín lógun. Ẹ múra sílẹ̀, ẹ jẹ́ kó bá yín lákọ. Ṣùgbọ́n ẹ má sọ pé ẹ̀yin fẹ́ lọ pààyàn àbí fẹ́ lọ attack èèyàn. No, àwọn eléyìí máa attack ara wọn, kò pẹ́ mọ́.
Àwọn lè máa bára wọn jà, kò pẹ́ mọ́. So ìdí tí a fi gbé grassroots sílẹ̀ nìyẹn o, Grassroots Hunters and Farmers Association. Be who you are, you are welcome. We will welcome you. Má ṣe àti jẹ́ ọ̀dàlẹ̀. Tó bá dalẹ̀, mọ́tò apá ẹ̀ tàbí kí ìbọn stray bullet apá ẹ̀. O lè ló fẹ́ gẹrun, abẹ́ àdẹ̀ ṣá, ẹ̀jẹ̀ àdẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ, kò dẹ̀ ní dá tó fi máa kú tó bá ti dalẹ̀ wa. Bẹ́ẹ̀ ni aṣọ pupa tí wọ́n wọ̀ yẹn, ó nítumọ̀ náà. Dressing wọn yẹn, ó nítumọ̀ náà. Fìlà wọn tó dé yẹn, ó nítumọ̀ náà. Àgbò tí wọ́n mú dání, wọ́n ti ẹ̀ tijú. Ọlọ́pàá àgbáyé, ẹni tó wà wájú yẹn wá, wọ́n dúró ní méjì méjì lọ lẹ́yìn. Ìtò wà wájú yẹn wá mú àgbò dání, ó wá máṣì lọ, àgbò náà wá máṣì tẹ̀lé wọn. Ah, Yorùbá, nǹkan ti ṣe yín, nǹkan ṣe yín o. Gbogbo wa ní nǹkan jọ ṣe tẹ́lẹ̀, bọ́tà wa kan ti ń lajú. Kí ló wà nù pé kó mú bòtúnjẹ lásán, kó gbó, kó bá sọ̀rọ̀, kó ṣàdúrà síbẹ̀? Ṣé Jésù ò bálẹ̀ sọ̀rọ̀ ni? Ṣé Jésù ò ní kó lọ wẹ̀wẹ̀ odò ni? Jésù gba ìyẹ̀fun lọ́wọ́ àwọn ènìyàn, ó sọ di púpọ̀ náà. Jésù náà ṣe spiritual science. Ìgbà tó di ọmọ ọdún 12, ṣé ẹ mọ ibi tó wọ̀ lọ ni? Lẹ́yìn tó ti di ọmọ ọdún 12, tẹ́tí gbúrò ẹ̀ nínú temple. The 18 silent years of Christ, do you know where he went to? The 18 missing years of Christ. Bàtà bí a gbọ́ pé wọ́n gbé sákò nílùú, áńgẹ́lì ní kó gbé lọ, àjẹ́bẹ̀ wọn apá, wọ́n gbé lọ sọ́dọ̀ àwọn òrìṣà ní Egypt yẹn. Tó fi pé 12 tó ti padà wá lù. Ṣé ẹ mọ iye nǹkan tó practice ṣá? Ẹ mọ iye ibi tó wọ̀? Ẹ mọ iye research tó gbà before you call him the master of the universe? Ṣé rò pé ẹnu ni? Ó dẹ̀ ní pé ẹni tó bá gbàgbọ́ nínú mi, ní tó ju tèmi lọ, ó máa ṣe. Èmi ti rápẹrẹ, ìwọ ló kù kí wọn náà rápẹrẹ báyìí. Ìjọ tó bá yọ àwẹ̀, ẹ̀jẹ̀ àgbà. Ìjọ tó bá yọ ká jó, ẹ̀jẹ̀ àjò. Ìmọ̀ gbogbo ẹ̀kọ́ ní jó. Ìjọ tó bá yọ àdúrà, ẹ̀jẹ̀ àgbàdúrà. Ìjọ tó bá yẹ ká jí lóru, ká dá ọrùn mọ́jú, ká mú ìmọ́lẹ̀ dání, ká gbé àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ṣépè gidi gan. Yorùbá ti wà kí Nàìjíríà tó wà.